Yóò máa wà ní ayé o, lódodo dájúdájú, lódodo dájúdájú, lódodo dájúdájú. Lódodo dájúdájú, lódodo dájúdájú, ìfẹ́ rẹ̀ yóò máa wà títí ayé o, lódodo dájúdájú, lódodo dájúdájú, lódodo dájúdájú. Lódodo dájúdájú, lódodo dájúdájú, ìfẹ́ rẹ̀ yóò máa wà títí ayé o, lódodo dájúdájú, àánú rẹ̀ yóò máa wà títí ayé o, lódodo dájúdájú, lódodo dájúdájú, lódodo dájúdájú, ìfẹ́ rẹ̀ yóò máa wà títí ayé o, lódodo dájúdájú, àánú rẹ̀ yóò máa wà títí ayé o, lódodo dájúdájú, lódodo dájúdájú, lódodo dájúdájú. Lódodo dájúdájú, lódodo dájúdájú, ìfẹ́ rẹ̀ yóò máa wà títí ayé o, lódodo dájúdájú, àánú rẹ̀ yóò máa wà títí ayé o, lódodo dájúdájú, àánú rẹ̀ yóò máa wà títí ayé o, lódodo dájúdájú. Ta ló lágbára bí Ọlọ́run mi? Kò sí o. Ọlọ́run, Ọlọ́run ayérayé, kò sí o. Ta ló lágbára bí Ọlọ́run wa? Kò sí o. Ọlọ́run, Ọlọ́run alágbára gíga, kò sí o. Ta ló tóbi bí Ọlọ́run mi? Kò má sí o. Láyé yìí o, ó tóbi títí gbogbo ayé ò gbà, gbogbo ọ̀run ò gbà, kò sí o. Alágbára gíga gíga gíga, kò sí o. Ta ló lágbára bí Ọlọ́run mi? Kò sí o. Ọlọ́run, Ọlọ́run alágbára gíga gíga, kò má sí o. Ta ló tóbi bí Ọlọ́run mi? Kò sí o. Ayérayé, kò sí o. Ẹ ṣeun Jésù, ẹ ṣeun Jésù, ẹ ṣeun Jésù. Jẹ́ ká mú ìwé wa síta. Thank you, Lord. Orin 89, orin 89, page 75. Afọpẹ́ fọlọ́run lọ́kàn àti lóhùn wa, ẹni ṣohun ìyanu nínú ẹni tí aráyé ń yọ̀. Gbà tá a wà lọ́mọ ọwọ́, òun náà ló ń tọ́jú wa, ó sì ń fẹ̀bùn ìfẹ́ ṣètọ́jú wa síbẹ̀. Orin 89, a ó di alábùkún fún ní orúkọ Jésù. La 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 la. Àfọpẹ́ fọlọ́run, àfọpẹ́ fọlọ́run lọ́kàn àti lóhùn wa, ẹni ṣohun yanu nú ẹni lára yíyọ gbàtà wa lọ́mọ́wọ́.
Ṣètọ́jú wa síbẹ̀. Ọba oníbọ̀rẹ̀ máa fi wá sílẹ̀ láíláí. Ayọ̀ tí kò lópin, òǹbùkún yóò jẹ́ tiwa. Pa wá mọ́ nínú ọ̀rẹ́, tọ́ wá bàbá ń dààmú, yọ wá nínú ibi láyé àti lọ́run. Ká fi yìn ohun ọpẹ́ fọ́lọ́run Bàbá Ọmọ àti Ẹ̀mí Mímọ́ tí ó ga jùlọ lọ́run, Ọlọ́run kan láíláí. Ayé àtọ̀run ń bọ̀, bẹ́ẹ̀ ló wà nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò wà láéláé. Àmín. Mo gbàdúrà pé ọpẹ́ àti ìyìn tí ọba àwọn ọba kò ní tán ní ẹnu wa ní orúkọ Jésù Kristi. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sínú ọ̀rọ̀ Ọlọ́run, orin Dáfídì, Psalm 77. Psalm 77, máa wò láti verse 11 títí dé ìparí. Èmi ó rántí iṣẹ́ Olúwa. Nítòótọ́ èmi ó rántí iṣẹ́ ìyanu rẹ̀ àtijọ́. Ṣùgbọ́n èmi ó máa ṣe àṣàrò gbogbo iṣẹ́ rẹ̀ pẹ̀lú, èmi ó sì máa sọ̀rọ̀ iṣẹ́ rẹ̀. Ọlọ́run, ọ̀nà rẹ̀ ń bẹ nínú ìwà mímọ́. Àtani alágbára tí ó tóbi bí Ọlọ́run? Ìwọ ni alágbára tí ń ṣiṣẹ́ ìyanu. Ìwọ ti fi ipá rẹ hàn nínú àwọn ènìyàn. Ìwọ ni ó ti fi apá rẹ ra àwọn ènìyàn rẹ padà, àwọn ọmọ Jákọ́bù àti Jósẹ́fù. Omi rí ọ, Ọlọ́run, omi rí ọ, ẹ̀rù bà wọ́n, nítòótọ́ ara ibú kò balẹ̀. Àwọsánmọ̀ da omi sílẹ̀, ojú sánmọ̀ ran ìró jáde, ọfà rẹ̀ jáde lọ pẹ̀lú. Ohùn àrà rẹ̀ ń sán ní ọ̀run, mọ̀nàmọ́ná sì ń kọ sí ayé, ilẹ̀ wárìrì ó sì mì. Ọ̀nà rẹ̀ ń bẹ ní òkun àti ipa rẹ̀ nínú àwọn omi ńlá. Ipasẹ̀ rẹ̀ ni a kò sì mọ̀. Ẹsẹ̀ tí ó parí. Ìwọ dá àwọn ènìyàn rẹ, ìwọ dá àwọn ènìyàn rẹ bíi ọ̀wọ́ ẹran nípa ọwọ́ Mósè àti Árónì. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Fún gbogbo ohun tí Ọlọ́run ti ṣe ní inú oṣù karùn-ún yìí. Wọ́n ní yiniyini kí ẹni kó tún lè ṣe míì. Fún ohun gbogbo tí Ọlọ́run ti ṣe nínú ayé wa. Ó ní èmi ó rántí iṣẹ́ Olúwa. Ó ṣeé ṣe kí ènìyàn gbàgbé iṣẹ́ Ọlọ́run, ènìyàn kì í pẹ́ gbàgbé, torí pé Ọlọ́run jẹ́ Ọlọ́run tá a máa ń mú gbogbo ohun tá a bá nílò wá bá láti ìbẹ̀rẹ̀ oṣù karùn-ún yìí, láàárọ̀, lọ́sàn-án, ní alẹ́, ní gbogbo ìgbà bí a ṣe ké pe Ọlọ́run, Bí Ọlọ́run ṣe dá wa lóhùn, bọ́lọ́run ṣe gbọ́ tiwa, bọ́lọ́run ò ṣe jẹ́ ká di ohun ìríra tí ò jẹ́ ká lójú ẹkún, bọ́lọ́run ò ṣe jẹ́ kí ìbànújẹ́ kó ba ayọ̀ wa jẹ́. Ọ̀rọ̀ Ọlọ́run wípé èmi ò rántí iṣẹ́ Olúwa. Gbogbo àwa tá a ṣetán láti rántí iṣẹ́ Olúwa ní gbogbo ibi tí a wà ní àárọ̀ ẹ̀ àti wákàtí tó lè jẹ́, ẹ jẹ́ ká wò láti ìbẹ̀rẹ̀ oṣù karùn-ún yìí. Ọlọ́run tó pa ayé wa mọ́, tó fi ààbò rẹ̀ bò wá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí rántí iṣẹ́ agbára rẹ̀. Ìsìn tó gbẹ̀yìn ní Yorùbá nínú oṣù karùn-ún nìyí, ẹ jẹ́ ká fi ṣe ìrántí òdodo rẹ̀, ìrántí gbogbo iṣẹ́ òdodo rẹ̀ nínú ayé wa. Ẹ pé orúkọ Jésù Kristi ní ìgbà mẹ́ta. Ẹni Olúwa Ọlọ́run alágbára, fún ìrántí iṣẹ́ rẹ, fún ìrántí iṣẹ́ rẹ, iṣẹ́ ìyanu, iṣẹ́ ìdáǹdè, iṣẹ́ òdodo rẹ nínú ayé mi, nínú ayé ọmọ, láàrin wa. Olúwa, mo mú ọpẹ́ wá, tẹ́wọ́ gba ọpẹ́ mi. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, Ọlọ́run tó ń gbọ́ àdúrà, Ọlọ́run ayérayé, fún ìrántí gbogbo ọ̀nà nígbà tá a bẹ̀rẹ̀ méjì, Olúwa, fún ìrántí oore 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 rírí ná, gbogbo ọ̀nà tó ń gbà gbọ́ àdúrà wa, gbogbo ọ̀nà tó ń gbà yà wá lẹ́nu, ọ̀nà tó gbà tú ìdè. Tá a bá máa wo iye èèyàn tó pè nínú oṣù karùn-ún yìí lásán, ó lé ní 150 call. Ọlọ́run ò jẹ́ kí ojú kó tì wá nínú ìkankan nínú ẹ̀. Ọlọ́run, tí a bá máa wòye ọ̀nà tá a fi gbà pé ọ́, àìka ìníyè lórí rẹ. Ní mo mọ́pẹ́ wá, mo mọ́pẹ́ wá, mo mọ́pẹ́ wá fún Jésù. Mo mọ́pẹ́ wá, mo mọ́pẹ́ wá, mo mọ́pẹ́ wá, mo mọ́pẹ́ wá. Ọpẹ́ mi náà rèé, tẹ́wọ́ gbọ́ ọpẹ́ mi, Olúwa, fún àánú tí a rí gbà o, bàbá gbọ́ ọpẹ́ mi. Mo mọ́pẹ́ wá, mo mọ́pẹ́ wá, mo mọ́pẹ́ wá fún Jésù. Mo mọ́pẹ́ wá, mo mọ́pẹ́ wá, mo mọ́pẹ́ wá, mo mọ́pẹ́ wá. Ọpẹ́ mi náà rèé, tẹ́wọ́ gbọ́ ọpẹ́ mi, Olúwa, fún àánú tá a rí gbà o, bàbá gbọ́ ọpẹ́ mi. Fún àánú tá a rí gbà o, Jésù gbọ́ ọpẹ́ mi. Fún ìtọ́jú tá a rí gbà o, bàbá gbọ́ ọpẹ́ mi. Alágbára gíga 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 gíga, ọ̀rọ̀ ọmọ níṣẹ́ fàyà sí bàbá àgbàlagbà, Ọlọ́run tí jẹ́ èmi ni, fún ààbò tá a rí gbà, fún ìrànlọ́wọ́ tí a rí gbà, fún ìṣẹ́gun tá a rí gbà, fún ààbò rẹ nílé lóko, Olúwa gba ọpẹ́ wa. Ọlọ́run, èmi ò rántí ohun gbogbo iṣẹ́ rẹ, èmi ò rántí. Ó ṣeé ṣe kí a lè gbàgbé, ọ̀pọ̀ ló máa ń gbàgbé iṣẹ́ Olúwa tó bá ti pẹ́, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ tó ní òye, tó ní ìmọ̀, ẹ jẹ́ ká rántí Ọlọ́run tó nu omijé wa nù, Ọlọ́run tí ò jẹ́ àdòkú, Ọlọ́run tó bá gbogbo àìní pàdé nínú oṣù karùn-ún, Ọlọ́run tó fún wa ní ìṣẹ́gun ní ìrìn àjò despite bí gbogbo ẹ̀ ṣe le tó, ọ̀pọ̀ ló travel, Ọlọ́run jẹ́ ká délé láyọ̀ àtàlàáfíà. Ayérayé ò ṣe, ẹ máa rántí iṣẹ́ rẹ, Ọlọ́run tó gbà wá tọmọtọmọ, tayataya, Ọlọ́run tí ò jẹ́ àdààmú. Èmi ò rántí àwọn iṣẹ́ ìyanu rẹ. Olúwa gba ọpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan, fún iṣẹ́ ìyanu rẹ nínú ilé wa, fún iṣẹ́ ìyanu rẹ ní àárín wa ní gbogbo ìgbà tá a bá ti wá, ní gbogbo àárọ̀, ní gbogbo alẹ́, ní gbogbo òru. Ayérayé ò ṣe é, mo rántí iṣẹ́ ìyanu rẹ, iṣẹ́ ìyanu lórí ọmọ, iṣẹ́ ìyanu lórí ayé wa, iṣẹ́ ìyanu lórí ìrìn àjò, iṣẹ́ ìyanu ní ẹnu iṣẹ́, pé ò jẹ́ kí ọfà àjàkálẹ̀ àrùn kò bá wa. Àwa ó rántí iṣẹ́ rẹ, Olúwa, ní ìrántí iṣẹ́ rẹ tí oṣù karùn-ún, àmú ọpẹ́ wa wá, gba ọpẹ́ wa, gba ìyìn wa, lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa, lórúkọ Jésù Olúwa wa. Ọ̀rọ̀ Ọlọ́run wípé ó ní Ọlọ́run ni Ọlọ́run alágbára. Ta ni alágbára tó dàbí rẹ̀? Jẹ́ ká sọ fún Ọlọ́run o, Olúwa, mo dúpẹ́ fún agbára èyí tó fi gbé mi ró, tó fi dì mí lámùrè. Mo dúpẹ́ pé nítorí agbára rẹ nínú oṣù karùn-ún, ò jẹ́ kí n di ẹni àgbégbìn, ò jẹ́ kí n di ẹni ìfibú, ò jẹ́ kí n bá wọn wọṣọ ọ̀fọ̀. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi, Ọlọ́run ẹ̀mí mímọ́, Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára.
Mo dúpẹ́ pé kò sí alágbára kan tó dàbí ìwọ Ọlọ́run, kò sí ogun kan tó le fún ìwọ Ọlọ́run. Mo dúpẹ́ fún gbogbo ogun tó ṣẹ́ ní àárín wa nínú oṣù karùn-ún. Mo dúpẹ́ fún gbogbo ogun tó fi agbára rẹ kọlù, àwọn ogun tó sọ di aláìlágbára. Ayérayé ò ṣe é, bàbá gba ọpẹ́ wa. Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára, kò sí alágbára tó dàbí ìwọ. O lágbára lórí ayé, o lágbára lórí ọ̀run, o lágbára lórí ènìyàn, o lágbára lórí ọba, o lágbára lórí olórí orílẹ̀-èdè, o lágbára lórí gbogbo ènìyàn. Mo dúpẹ́ pé o gbé alágbára ayé mì, o fi agbára jùlọ fi hàn, o jà fún wa, o jà fún ọmọ wa, o ràn wá lọ́wọ́, o gbèjà wa. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, Ọlọ́run tó lo agbára rẹ̀ lórí àìsàn, kò já àìsàn ó borí wa, ó máa sí ń dàyà. Ọlọ́run tó lo agbára rẹ̀ lórí ìtìjú, kò jẹ́ kí ìtìjú kó borí wa. Ọlọ́run tó lo agbára rẹ̀ lórí gbogbo ogun tí èṣù gbé wá nínú oṣù karùn-ún, Ọlọ́run tó tẹ orí ogun náà bá. Olúwa Ọlọ́run alágbára tó fi agbára rẹ̀ gba ayé wa, Ọlọ́run tó fi agbára dì wá lámùrè, kò jẹ́ àṣùgbọ́ ara. Ayérayé ò ṣe é. Gbogbo ẹ̀yin àgbààgbà 24 tó wà ní òde ọ̀run àti ẹ̀yin ẹ̀dá alààyè tẹ́ ẹ wà níwájú ọba àwọn ọba, ẹ bá mi gbóṣùbà fún ọba àwọn ọba, ẹ bá mi kí ayérayé pókú iṣẹ́ nínú ayé wa, pókú iṣẹ́. Ọlọ́run tó fagbára rẹ̀ hàn nínú ayé ọmọ, nínú ayé ọkọ, nínú ayé aya, ní àárín wa lójoojúmọ́. Wọ́n máa sin dàyà kápá. Ọlọ́run alágbára, nítorí agbára ààbò rẹ, nítorí agbára ìrànlọ́wọ́, nítorí agbára ìṣẹ́gun, nítorí agbára ìsọdọmọ tó fi sọ wá di ọmọ, tó fi ràn wá lọ́wọ́ nínú oṣù karùn-ún. Olúwa tó yà dúró ìṣẹ́jú kan nítorí ẹnì kankan, ayérayé ò ṣe é. Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára, gba ọpẹ́ wa, gba ìyìn wa. Àwọn aláìní àròjinlẹ̀, wọn kì í lè padà wá dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, wọn kì í lè ní àròjinlẹ̀. Ní tí Ọlọ́run bá ṣe kì í jọ wọ́n lójú. Kò sí ní tí Ọlọ́run lè ṣe tó jọ wọ́n lójú, torí wọn ní àròjinlẹ̀. Wọ́n rò pé nípa agbára wọn làwọn fi wà láyé, wọ́n rò pé nípa agbára wọn la fi dá ẹ̀mí wọn sí. Ó ní Olúwa, omi rí ọ, omi rí ọ, ẹ̀rù bà wọ́n, nítorí náà ara ibú ò balẹ̀. Omi ìṣòro, omi wàhálà, omi ìdààmú ayé wa rí, ó rí Ọlọ́run wa, ara omi yẹn ò balẹ̀. Ọlọ́run tí yóò jẹ́ kí àìsàn sinmi sí ayé wa, Ọlọ́run tí yóò jẹ́ kí ìṣòro oṣù karùn-ún kó gbé wa lọ tọmọtọmọ. Ọlọ́run ńlá ni. A fi ọpẹ́ wa fún ní àárọ̀ yìí, a fi ìyìn wa fún ní àárọ̀ yìí. Ọlọ́run tó bá ó bá ríru omi òkun wí lórí ayé wa, Ọlọ́run tó mú alágbára tó gbé alágbára dè, Ọlọ́run tó sọ àìsàn di aláìlágbára, Ọlọ́run tó sọ àjàkálẹ̀ àrùn ó sọ di asán lórí ayé wa, Ọlọ́run tó ṣe ìlérí, Ọlọ́run tó mú ìlérí ṣẹ. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi, Ọlọ́run mi, ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi, Ọlọ́run mi, ta ló dàbí Ọlọ́run tó ń fẹ́ gàndógó, tó ń ṣèlérí tó mú lè rí ṣẹ. Ta ló dàbí, ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi, Ọlọ́run mi, ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa, Ọlọ́run wa, ta ló dàbí Ọlọ́run ṣẹ́gun dógó, tó ṣèlérí tó mú lè rí ṣẹ. Tí n bá fi gbogbo irun orí mi tó bá jẹ́ ahọ́n, bàbá ayérayé, kò tó láti fi yìn ọ́. Títí gbogbo ọjọ́ ayé mi ni màá fi máa ròyìn tó ṣe, torí pé alágbára ni ọ́, alátìlẹ́yìn ni ọ́, aláṣeyọrí ni ọ́, aláàbò wa ni ọ́. Ayérayé ò ṣe fún gbogbo ọwọ́ agbára tá a rí nínú oṣù karùn-ún, fún ọwọ́ agbára tá a tún rí níwọ̀n tó kù. Ọlọ́run gba ọpẹ́ wa, Ọlọ́run gba ìyìn wa. Ọlọ́run ní gbogbo ọ̀nà tó gbà dáhùn àdúrà ní àárọ̀, ní alẹ́, ayérayé gba ọpẹ́ àti ìyìn wa. Ọlọ́run, bí a ṣe ń rántí gbogbo ohun tó ti ṣe, Ọlọ́run gba ọpẹ́ wa. Ohun tá a sì rí gbà torí pé a rántí ohun tó ti ṣe, ohun tá a sì rí gbà, Olúwa fi lé wa lọ́wọ́. Ohun tá a dúró títí di àsìkò ìdè, Ọlọ́run, kí oṣù karùn-ún èkó tó parí, Olúwa fi lé wa lọ́wọ́. Gbogbo ohun tá a ti béèrè nínú oṣù karùn-ún, Ètò ti dáhùn, má jẹ́ ó bọ́ mọ́ wa lọ́wọ́ lórúkọ Jésù Kristi. Olúwa, ohun tó ti dáhùn, má jẹ́ ó bọ́ mọ́ wa lọ́wọ́. Olúwa, nínú oṣù karùn-ún yìí, wákàtí tó kù, ìṣẹ́jú tó kù, Ọlọ́run fi ṣe ìyanu ní ayé gbogbo àwọn ọmọ rẹ̀. Olúwa fi ṣe ìyanu nígbà tí a tú àwọn adẹ́tẹ̀ 10 sílẹ̀. Àwọn mẹ́sàn-án yòókù wípé ìyẹn ò mean, ìyẹn ò ṣe big deal, wọ́n lọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹnìkan nínú wọn ó ní kí ló wí, this is a big deal, máa padà. Bíbélì wípé ó sì padà, ó sì tọ̀ Jésù wá, ó ń fò sókè, ó ń dúpẹ́, ó ń dúpẹ́ oore nítorí pé ó padà wá, ó sì dúpẹ́ oore tí Ọlọ́run ṣe fún un, ó sì di oore àjẹmọ́nú. Èmi sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi, gbogbo àwa tí à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀nà tó gbà bẹ̀ wá wò, ọ̀nà tó gbà ṣẹ́gun fún wa, ọ̀nà tí ó gbà kí ojú kó tì wá nínú oṣù karùn-ún yìí, gbogbo ohun tí Ọlọ́run fún wa, gbogbo ohun tó ṣe fún wa, gbogbo ọ̀nà tó ti gbà ṣẹ́gun fún wa, ó di àjẹmọ́nú lórúkọ Jésù. Ogun tọ́lọ́run ṣẹ́ lórúkọ Jésù kò ní gbérí mọ́. Gbogbo àwa tí a wá dúró wípé níwọ̀n tó tún kù ṣe Ọlọ́run, Ọlọ́run níwọ̀n tó tún kù yìí, mo mọ̀ pé wákàtí àti ìṣẹ́jú tó kù ó tún tó ìwọ Ọlọ́run láti lò fún ògo rẹ. Agbára kan ń bẹ tó mú ọkùnrin Bẹ́sẹ́dà láàrin ọ̀pọ̀ ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn amúkùn ni ó wà ní etí Bẹ́sẹ́dà, ṣùgbọ́n agbára Ọlọ́run kò tọ̀ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lọ. A dá ọkùnrin yìí nìkan fàyọ sọ́tọ̀. Èmi sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi pé Ọlọ́run ọ̀run yóò kọjú sí ayé ẹnì kọ̀ọ̀kan, yóò sì ṣe wá ní oore ìparí oṣù lórúkọ Jésù. Yóò ṣe wá ní oore ìparí oṣù ní orúkọ Jésù Kristi. Ìwọ̀n tó kù tí oṣù karùn-ún yìí tí a ó fi tilẹ̀kùn mọ́ lórúkọ Jésù Kristi, a ò ní ní ìpín burúkú. Gbogbo ẹ gbóhùn yín sókè níbi tí ẹ wà. Bíbélì wí pé Olúwa yóò pa àlọ àti àbọ̀ rẹ mọ́ láti ìgbà yìí lọ àti títí, láti wákàtí lọ títí a ó tún fi tilẹ̀kùn May. Olúwa má jẹ́ rin àrìnfẹsẹ̀ sí. Olúwa má jẹ́ rin àrìnfẹsẹ̀ sí. Ọfà ibi, ọfà òróró, ọfà ikú òjijì má jẹ́ ó bá mi tọmọtọmọ. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́ o, Ọlọ́run alágbára, Ọlọ́run alátìlẹ́yìn wa, Olúwa, ìwọ ló ti ṣọ́ wa ní wákàtí àti ìṣẹ́jú yìí. Olúwa, mo gbàdúrà wákàtí àti ìṣẹ́jú tó kù, ọjọ́ tó kù nínú oṣù karùn-ún, Olúwa fi ààbò rẹ bò wá. Olúwa má jẹ́ ṣe kòǹgẹ́ ibi tọmọtọmọ, tọkọtọkọ, tẹbítẹbí, má jẹ́ ara rẹ̀ fẹsẹ̀ sí. Olúwa má jẹ́ wọ́n fi ẹ̀mí wa kásẹ̀ oṣù karùn-ún nílẹ̀ orúkọ Jésù. Ọfà ikú òjijì, Olúwa dá padà, Olúwa dá padà. Àṣà kọ wípé Olúwa rán ọfà rẹ̀ jáde lọ pẹ̀lú. Olúwa fi ọfà rẹ̀ kọlu ọfà àwọn ibi, fi ọfà rẹ̀ fi kọlu ọfà àwọn ìkà. Olúwa, gbogbo ọfà tó kù nínú oṣù karùn-ún, ẹ gbàdúrà o, ọfà tó kù nínú oṣù karùn-ún, Olúwa rán dànù, rán dànù, rán lé kúrò ní ọ̀dọ̀ mi. Ọfà tó kù nínú oṣù karùn-ún, Olúwa má jẹ́ ó bá mi. Ọfà tó ń fò ní àárọ̀, má jẹ́ ó bá mi, má jẹ́ ó bá ọmọ mi. Ẹ gbàdúrà gidigidi gidigidi gidigidi. Olúwa, wákàtí àti ìṣẹ́jú tó kù nínú oṣù karùn-ún, ọfà tó ń fò ní ọ̀sán, Olúwa má jẹ́ ó bá mi, má jẹ́ ó bá ọmọ, má jẹ́ ó bá ọkọ. Ẹ gbàdúrà o, ọfà tó kù nínú oṣù karùn-ún yìí, Olúwa má jẹ́ ó bá mi. Ẹ gbàdúrà gidigidi o. Olúwa, ọfà tó kù nínú oṣù karùn-ún yìí, ọfà ikú òjijì, ọfà ìsàn òjijì, ọfà ìjàmbá òjijì, ọfà àrìnfẹsẹ̀sí, ọfà slump, ọfà ìṣubú ara àti tẹ̀mí, máìlì káìlì màsíndà, Olúwa rán jìnnà, rán jìnnà sí ayé wa. Gbogbo ọfà tó kù nínú oṣù karùn-ún yìí, ọfà ikú, ọfà àìsàn, ọfà ìṣubú, Olúwa rán padà síbi tó ti ń bọ̀. Olúwa rán ọfà náà padà síbi tó ti ń bọ̀. Gbogbo ọfà tó kù nínú oṣù karùn-ún, èyí tá a fi sínú òrùn, èyí tá a gbé sínú òṣùpá, ọfà àwọn ìkà, ọfà àwọn alágbára ẹ̀mí òkùnkùn, ó yá Olúwa dáná sun àwọn ọfà náà, dáná sun ọfà náà, Olúwa dáná sun ọfà náà lórúkọ Jésù Olúwa wa. Ẹ gbàdúrà yẹn ní ìgbà kejì. Olúwa, Ọfà tó kù nínú oṣù karùn-ún, má jẹ́ ó bà mí, má jẹ́ ó bà ọmọ mi, má jẹ́ ó bà oyún inú mi, má jẹ́ ó bà ohun ìní mi, má jẹ́ ó bà ayé mi. Ọfà tó kù nínú oṣù karùn-ún, Olúwa dáná sun, má jẹ́ ó bà mí. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ikú ogun ló pọ̀ láyé, ikú ọkọ̀ ló pọ̀ jọjọ. Èdùmàrè, má jẹ́ ńlá rìn fẹsẹ̀ sí, má jẹ́ ńlá rìn nù. Gbogbo bí tí n bá ti lọ, Olúwa máa kó mi yọ. Gbogbo ọfà tó kù nínú oṣù karùn-ún, gbogbo ọfà ikú, gbogbo ọfà àṣìṣe, gbogbo ọfà ìtìjú, gbogbo ọfà ìdààmú, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ padà síbi tẹ́ ẹ ti ń bọ̀, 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 ẹ padà síbi tẹ́ ẹ ti ń bọ̀ lórúkọ Jésù Kristi. Ọfà ìsàn, ọfà wàhálà, ọfà òkùnkùn, ọfà ogun ìdílé, ọfà àwọn àjẹ́, ọfà àwọn ènìyàn ẹ̀jẹ̀, ọfà alágbára, ọfà àwọn occultic máìlàbò, lórúkọ Jésù, ẹ padà. Ọfà tá a rán wá ba iṣẹ́, ọfà tá a rán wá ba ọmọ, ọfà tá a rán wá ba ọkọ, ọfà tá a rán wá ba àlàáfíà wa, ọfà tá a ní kó wá ba àlàáfíà wa jẹ́, ọfà tá a rán sílé wa, ọfà tá a rán sí ìpè wa, ọfà tá a rán sí ayé wa, mo gbàdúrà, mo sọ tẹ́lẹ̀ ní ọfà wọ̀nyí, ẹ padà sọ́dọ̀ ẹ̀ tó nìyí, ẹ padà síbi tẹ́ ẹ ti ń bọ̀ ní orúkọ Jésù Kristi. Olúwa bá ọfà ibi wí, Olúwa bá ọfà ìsàn wí, Olúwa bá ọfà ikú òjijì wí, Olúwa bá ọfà ẹkún wí, Olúwa bá ọfà ìtìjú wí, Olúwa bá ọfà ìnira, ọfà làálàá, Olúwa bá wí lórí ayé wa, lórí ọmọ wa, Olúwa bá wí lórí iṣẹ́ wa, Olúwa bá wí ní wákàtí tó kù, ìṣẹ́jú tó kù, gbogbo ọjọ́ tó kù nínú oṣù karùn-ún yìí, lórúkọ Jésù, gbogbo ọfà ibi kó parẹ́ sọnù. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Olúwa daṣọ ààbò rẹ bò mí, fi ẹ̀jẹ̀ Jésù Kristi fi mọ odi ààbò yí mi ká. Níwọ̀n tó kù nínú oṣù karùn-ún yìí, Olúwa, gbogbo ibi tí n bá wà, nínú ilé ni, ní ìjáde ni, ní ìrìn àjò ni, fi àṣíborí ààbò aṣọ ẹ̀jẹ̀ Jésù, Olúwa fi bò mí. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ìwọ ló ti ń pa wá mọ́ láti bẹ̀rẹ̀ oṣù yìí, ìwọ náà la ó fi ògo àti ìyìn fún nígbà tá ó tún bọ́ sí oṣù tuntun. Aṣọ ààbò rẹ, aṣọ ẹ̀jẹ̀ Jésù, Olúwa fi bò wá, fi bò ọmọ wa, gbogbo ibi tá a bá lọ, gbogbo ibi tá a bá wà, àṣíborí ààbò aṣọ ẹ̀jẹ̀ Jésù, Olúwa fi bò wá, Olúwa fi bò àwọn ọmọ wa, Olúwa fi bò mọ́tò wa, Olúwa fi bò ohun ìní wa, Olúwa fi bò iṣẹ́ wa, Olúwa fi bò àgọ́ ara wa. Ọfà ibi má jò bá wa, ọfà ibi má jò bá ọmọ wa, ọfà ibi má jò bá iṣẹ́ wa, ọfà ibi má jò bá ohun ìní wa, ọfà ibi má jò bá iṣẹ́ ìgbéga wa, ọfà ibi má jò bá ìdílé wa. Gbogbo ọfà òkùnkùn, ẹ padà síbi ẹ ti ń bọ̀, ẹ padà síbi tí ẹ ti ń bọ̀, ẹ padà síbi tí ẹ ti ń bọ̀ nígbà tí a ó lọ láìsí ìfarapa. Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára, ìgbàgbọ́ ní ìdánilójú ohun tí à ń retí, ìjẹ́rìísí ohun tí a kò rí. A fi ògo àti ìyìn fún ọ fún àṣeyọrí oṣù karùn-ún. Ẹ pa àtẹ̀wọ́ ńlá fún Jésù lórúkọ Jésù Olúwa wa. Ẹ ṣeun Jésù.